Mùsùlùmí o. Nítorí owó ni Muyideen ṣe ṣe mùsùlùmí o. Nítorí owó ni o. Wàláì tàláì, Muyideen ò ṣe nítorí Ọlọ́run o. Kò ṣe nítorí Ọlọ́run o. Muyideen ó fẹ́ scam àwọn wèrè tó wà lábẹ́ ẹ̀ ni o. Ó fẹ́ scam wọn ni o. Ó fẹ́ scam wọn gidi. Muyideen ò ṣe Islam nítorí Ọlọ́run. Yes, confirm ló ń bọ̀ yẹn. Jẹ́ sọ fún ẹ, tí àwọn babaláwo tó bá pe Muyideen lónìí, tí wọ́n fún ní 200,000, wàláì, Muyideen máa ṣe babaláwo. Mo fi Ọlọ́run bá búra, kò sí ẹ̀sìn tí Muyideen ò lè ṣe torí owó. Kò sí ẹ̀sìn tí ò lè ṣe. Àwọn India tó máa ń sin màálù, tí wọ́n ń sin màálù, tó bá pe Muyideen, tí wọ́n fún Muyideen bíi 200,000, wàláì, Muyideen á bá wọn sin màálù. Wàláì tàlà, yóò bá wọn sin màálù. Àwọn dìdìrín tí wọ́n kàǹpù ẹ̀ látòrí àfáàfọ́ lọ́nṣọ́, gbogbo wọn pátápátá dìdìrín ní gbogbo wọn. Ó fẹ́ scam wọn, ó fẹ́ lo orí wọn, ó fẹ́ scam wọn lásán. Ó ń fi ṣe bí mùsùlùmí yẹn, ó fẹ́ fi wí ní àti wọn láti fi brainwash wọn. But ó dùn mí nípa àfáàfọ́ lọ́nṣọ́ gọ̀. Ah, ó dùn mí gan àfáàfọ́ lọ́nṣọ́. Irú Muyideen yìí, ẹ fẹ́ jẹ́ kí irú Muyideen scam yín. Irú Muyideen kó scam yín ládùúgbò bẹ́ẹ̀ ti pẹ́ tó lórí mídíà. Irú Muyideen lásán lásán yẹn, ó fẹ́ fi ẹ̀sìn bojú fún yín láti fi scam yín. Ẹ dẹ̀ mú òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n àbòsí lẹ́ ń ṣe. Ẹ̀ ń ṣe ìlara Àgbàlá Gabriel, ẹ̀ ń ṣe ìlara Àgbàlá Gabriel. Ẹ fẹ́ jẹ́ ká Àgbàlá Gabriel ṣubú. Gbogbo Àgbàlá Gabriel ń ṣe yẹn kò dùn mọ́ yín nínú. That is why gbogbo yín náà mọ̀ wípé Muyideen kò lè ṣe mùsùlùmí láyé nítorí Ọlọ́run, torí owó ni. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ tẹ̀sí ẹ fóṣù 3, ẹ má fún lówó, ẹ má fún Muyideen lówó fóṣù 3, kẹ́ wá wò bóyá a sì máa kírun, kẹ́ wá wò bóyá ẹ máa rí ní mọ́ṣáláṣí. Ó yá, ìyẹn ẹ̀kọ́ tíráyè. Gbogbo owó tẹ promise ẹ̀ yẹn, owó tẹ promise ẹ̀ yẹn, ẹ má fún, ẹ má tí fún. Ẹ sọ fún pé tó bá lè ṣe ẹ̀sìn yẹn fún bí ọdún kan ẹ tó máa fún. Wàláì tàláì, ẹ̀ ní rí mọ́. Wàláì tàláì, ó máa yà yín lẹ́nu. Ìdí babaláwo lẹ́tì bá ẹ bá nídìí àwọn tí wọ́n ń sọ, tí wọ́n ń bọ Ògún, ẹ máa bá nídìí àwọn tó ń bọ òòṣà. Muyideen ṣe ẹ̀sìn. Ó máa lágbára o. Ẹ̀rí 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 kan, òun náà wàá múra bí yẹn gidi. Ẹ̀rí wéèrè.
Kábíyèsí, mo tún dé bí mo ti ń dé o.
Òdodo lọ̀rọ̀.
Ẹ̀rí nǹkan, ẹ máa gbọ́ kan tí wèrè ń sọ.
Kábíyèsí.
Ṣé ká pé ìrìn àjò padà sí mọ́ṣáláṣí o, ẹ mọ́ gbà.
Ariwo pọ̀ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ ò jáde. Ẹ mọ̀ kan tí wèrè ń ṣe ni Muyideen ó ń sọ pé alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi. Ah, afáfọlọ́ sọ èdè gọ̀dé lẹ́fù yìí débi pé Muyideen fẹ́ scam yín, Muyideen fẹ́ scam yín. Ẹ ti gọ̀ báyìí, ẹ ṣe rí ìdí báyìí. Tani mọ̀ pé gaimani bàbá yìí? Tani mọ̀ pé gaimani wèrè ní yín ni? Ṣé ẹ gbọ́ kan tó sọ ni tẹ́lẹ̀ ni? Mr. Kẹ́hìndé tó bá bàbá yìí sọ̀rọ̀, ó ní tí mánì ẹ bá lè Fún wọn ní ₦5 million. Ó ní ẹni tó ń fi ba Àgbàlá Gabriel jẹ́, òun máa tún ṣe. Ṣé kò yẹ kí n mọ̀ pé torí owó ló ṣẹ̀ṣẹ̀ kan tó ṣe ni? Àbí ẹ̀ gbọ́ fèsì yẹn ẹ̀ sí láyé? Ah, in fact, ẹni ẹ̀yin mùsùlùmí tẹ bá dáwọ́ fún bọ̀bọ̀ yìí, ẹ gọ̀, ẹ dẹ̀ rìn dì, wàláì, ẹ stupid tẹ̀lé. Yes, ṣe mọ̀ pé ó yẹ kí inú mi máa dùn ní pé yes, Muyideen, ah, ó ti di mùsùlùmí, ó ti dára wa, but inú mi ò lè dùn lórí ẹ̀ láyé, torí pé mo mọ̀ pé bọ̀bọ̀ yìí olórí burúkú ni, scammer ni. Kò ṣe ẹ̀sìn torí Ọlọ́run, kò ṣe torí Ọlọ́run, nítorí owó tó gbọ́ wípé wọ́n promise òun. Ẹnìkan sọ pé òun máa fún 20 20 20 20,000 ní every month. Ẹni tó lọ máa fún 20 20,000 yìí, ó jẹ gbèsè gan o, ó jẹ àwọn èèyàn ní gbèsè millions, kò tí ì rí gbèsè san. Ó lóun fẹ́ máa fún mi ní 20 20,000 naira every month. Ebi ń pa àwọn èèyàn o lẹ́gbẹ̀ẹ́ o. Ẹ ṣé Muyideen nìkan ni? Ṣé Muyideen nìkan ni ìyà ń jẹ ní Nàìjíríà yìí? Bọ́ torí pé afáfọlọ́nṣọ́, ẹ fẹ́ fi Muyideen trend, ẹ fẹ́ fi Muyideen, ẹ fẹ́ fi cash out, ẹ fẹ́ fi trend, ẹ wá fẹ́ ba yé ara yín jẹ́ nítorí ẹ̀. Muyideen wá sọ yín dọ̀dẹ̀, Muyideen sọ yín di mugun. Ẹ má jẹ́ kí ẹ wá ń gbọ́rọ̀ sí Muyideen lẹ́nu. Muyideen wá ń tàn yín. Muyideen wá ń sọ fún yín pé ẹ tí nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, òun ò ní padà sí ẹ̀sìn Islam, torí kó ń ba lè ṣe Islam lọ́nà ṣe ní kíkan yẹn ṣẹlẹ̀. Ṣé mo pé Muyideen gbé yín mọ́ra ni? Ṣé mo pé ń gbé yín mọ́ra ni? Gbèrè ní yín ni. Gbogbo yín tẹ bá fún Muyideen lówó, ẹ gọ̀gán o, ẹ gọ́ o. Tẹ bá rẹni sọ fún yín, wàhálà, ẹ gọ̀ gidi, ẹ rìn dìn. Fáfọlọ́nṣọ́, tẹ bá fẹ́ ṣe oore gidi, tẹ bá bọ́ sínú ọjà, ẹ máa rí àwọn ìyá kan tí wọ́n kiri báyìí, wọ́n tẹ̀lé fà wọ́n, kẹ ẹ̀pù wọn. Tẹ́ pé Muyideen lẹ́tún fẹ́ gbé jáde pé láti máa tọrọ owó fún èdè. Kí ló dé? Ṣé ẹ lè wáṣẹ́ fún kó ṣe ni? Ẹ wúlò àbúrò máa tọrọ owó fún èdè. Ẹ wáṣẹ́ fún kó ṣe náà, ẹ wúlò àbúrò máa tọrọ owó fún. Irú fẹ́ sọ nìyẹn. Ṣé torí pé ẹ ń dìtà Àgbàlá Gabriel? Fáfọlọ́nṣọ́, ẹ lè jẹ́ kí n sọ fún yín. Ṣe rí, ẹ sọ̀rọ̀ kan, ẹ sọ wípé Muyideen sọ àwọn ọ̀rọ̀ kan tó ní agbára wípé ẹ padà máa release àwọn fídíò yẹn. Afáfọlọ́nṣọ́, tó bá bí yín rí kẹtàrà yẹ, èmi mò ń sọ bẹ́ẹ̀ fún mi, tó bá ti bí yín rí kẹtàrà yẹ, ẹ release any fídíò kankan nípa Àgbàlá Gabriel pé bóyá ẹ fẹ́ máa lo Muyideen àbí àgàtà Àgbàlá Gabriel kó máa jáde, kó máa ṣe fídíò, kó máa parọ́ mọ́ Àgbàlá Gabriel. Nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn. Yes, ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn. Tó bá ti bí yín rí kẹtàrà yẹ, máa yà yín lẹ́nu. Èmi tí máa jókòó tí ń tan ilé àtòrí Facebook àtòrí TikTok pàtí ń jẹ́ orí yín dàrú ni. Yàngàbà ló máa kéré inú ayé. Yàngàbà rí tí lórí TikTok lánàá, Qdot wọ orí life mi, Qdot wà lórí life mi lánàá lórí TikTok. Wọ́n dẹ̀ fún wa lówó, Qdot fún wa lówó pé ká pín fáwọn èèyàn. Ṣé mo wá kéré inú ayé ni? Tí n bá sọ̀rọ̀, òye tọ́lọ̀ fún mi ó ju ìlàkàì mi lọ, ìlàkàì tọ́lọ̀ fún mi ó ju tèmi lọ. Èmi gan gbà mí gan, tí bá fi òye gbé ọ̀rọ̀, èmi gan máa wò pé ah, báwo ni mo ṣe fi òye gbé ọ̀rọ̀ dé level yìí? Mo ń bá yín sọ̀rọ̀, afáfọ́nà sọ ẹ lọ́n ṣe bí olórí burúkú, ẹ ń ṣe bí wèrè, ẹ já wèrè ni, nǹkan ṣe yín ni. Ẹ fẹ́ jẹ́ kí bàbá yìí scam yín ni. Alájà Lẹ́kí, àwọn èèyàn pọ̀ tí yà ń jẹ alájà, àwọn èèyàn pọ̀ tí yà ń jẹ. Kì í ṣe mùsùlùmí, kì í ṣe mídì nìkan ni yà ń jẹ. Ẹ ràn àwọn ẹlòmíì lọ́wọ́. Àwọn èèyàn wọ́n ti ràn Muyideen lọ́wọ́, wọ́n ti gbé jáde, wọ́n ti tọrọ owó fún for the first time. Ṣóhun nìkan ni? Ẹ filẹ̀, ẹ lọ ṣoore fẹ́lòmíì. Orí àbòsí, orí kẹta lẹ́ ń ṣe alájà. Ọlọ́run ní gbogbo tẹ́ bá ṣe lórí Muyideen, Ọlọ́run ní gbà fún yín, Ọlọ́run ò ní gbà, Ọlọ́run lè ní tẹ́wọ́ gbà lórí asán lẹ́ ṣe, torí orí kárí lẹ́ fẹ́ ṣe. Èrò àwọn èèyàn pọ̀ ní family yìí tí yà ń jẹ, tẹ́bí ń pa, ẹ lọ ṣoore fún wọn, ẹ lọ ṣoore fáwọn tẹ́bí ń pa tí yà ń jẹ ní family yìí. Ẹ lọ wá àwọn èèyàn lójú títì tí wọn ní kọ́tọ́ máa jẹ, ṣoore fún ẹ, fún wọn lówó, establish wọn. Kì í ṣe Muyideen nìkan. Kí ló dé? Ẹ̀yin ẹ máa gbọ́dọ̀ táfà fọlọ́nṣọ́ ń sọ, ẹ gbọ́dọ̀ táfà fọlọ́nṣọ́ ń sọ.
Afáfọlọ́nṣọ́ ní láti máa sọ lẹ́nu wọn jáde wípé àwọn ọ̀rọ̀ kan wà tó lágbára tí Muyideen sọ wípé àwọn òní tí máa release ẹ̀ sìn, àwọn máa release ẹ̀ sìn. So Afáfọlọ́nṣọ́, ọ̀rọ̀ tẹ́sọ̀ yẹn, ó ti jẹ́ ká mọ̀ wípé ẹ fẹ́ gbógun ti Àgbàlá Gabriel. Ó ti jẹ́ ká mọ̀ wípé ẹ fẹ́ já Àgbàlá Gabriel bọ̀. 100 yín ò dẹ̀ tó bẹ́ẹ̀, wàláì tàláì, 100 yín kò tó bẹ́ẹ̀. Èmi ní sí lẹ́yìn alábòsí o. Mi lè torí pé àjọ jẹ́ mùsùlùmí kan náà kí wọ́n máa gbè lẹ́yìn alábòsí o láìláyé. Ọlọ́run ní azuli mùsùlùmí tó yàmùlẹ̀ kìámọ́tì. Ọlọ́run ní àwọn alábòsí inú òkùnkùn lọ́mọ wa lọ́jọ́ lè kìámọ̀. Mi lè bá yín gbè lẹ́yìn àbòsí láyé. Ẹ̀yin náà ẹ máa gbọ́ ẹgbọ́ kọ́tà Fọlọ́nṣọ́ sọ, ẹ máa gbọ́ kọ́tà Fọlọ́nṣọ́ sọ o, ẹ gbọ́ o. Afáfọlọ́nṣọ́ ní láti máa sọ àwọn ọ̀rọ̀ orí burúkú wípé ẹ àwọn fídíò kan wà tí Muyideen ti ṣe tó lágbára, àwọn sì máa release ẹ̀ later. Ẹ fẹ́ máa lo Muyideen fún Àgbàlá Gabriel láti fi bàjẹ́, láti fi jábọ́. Ṣóore ṣóore lẹ́yìn náà ṣe yẹn, ṣóore nìyẹn. Ọlọ́run ò lè fún yín lá gbogbo ẹ tí a bá dáwọ́ fún Muyideen, Ọlọ́run ò lè fún yín ládá kankan, ẹ lè rí orí kankan wàláì. Kàkà bẹ́ẹ̀ ẹ tún pàdé ìbínú Ọlọ́run ni. Àdàbí t'Àgbàlá Gabriel bá ràn lọ́wọ́ lókù, àdàbí t'Àgbàlá Gabriel bá ṣe dáadáa fún lókù, àdàbí t'Àgbàlá Gabriel bá ṣe àbòsí àbí Àgbàlá Gabriel bá jẹ̀bi ẹ̀ lókù. Ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ wòlé táfà Fọlọ́ṣọ́ sọ mí báyìí. Táfà Fọlọ́ṣọ́, wàláì, mi mọ̀ pé ẹgbọ̀dẹ́ lẹ́fù yìí o. Ọlọ́run, mi mọ̀ pé gbọ̀ngàn o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́dọ̀ wòye láti ẹnu Afá Fọlọ́ṣọ́ yìí o. Ẹ máa gbọ́ o. Fídíò yẹn dànù. Ń dà, ń dà, ń dà, ń dà. In short, ok, òun lélẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o.
Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀ àmọ́ nísìn kọ́.
Ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ bá jẹ́ olóye, ẹ̀gbọ́n mi, dádì mi Wàsíù Àyìndé Bámidélé, ẹ̀rà Sàmúkí yín. Ẹni tó bá ní òye ọ̀rọ̀ tí Fọlọ́nṣọ́ sọ yìí, ẹ mọ̀ túmọ̀ ẹni. Muyideen ti sa àwọn ọ̀rọ̀ kan tó lágbára. Ìtumọ̀ ẹni pé bóyá Muyideen ti tú àwọn àṣírí kan, irọ́ tó dẹ̀ máa pamọ́ Àgbàlá Gabriel lójú pé ẹyẹ èèyàn tó bá ti gbé Muyideen jáde, tó bá ti ń parọ́, ẹ má jẹ́ kó jọ yín lójú o. Àwọn ọ̀rọ̀ tó máa pamọ́ Àgbàlá Gabriel náà ni wípé bóyá Àgbàlá Gabriel o, bóyá ó ṣògùn owó. Irọ́ tó máa fẹ́ pamọ́ nìyẹn o. Muyideen lè jáde kó sọ wípé àfọ̀ṣẹ ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Nínú àwọn irọ́ tó lè pamọ́ Àgbàlá Gabriel náà nìyẹn. Muyideen lè jáde kó sọ wípé ó rí yàn mọ́lẹ̀ sínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó lágbára náà nìyẹn. Irọ́ ló fẹ́ wá pamọ́, irọ́ ló fẹ́ wá pamọ́. Muyideen lè jáde kó sọ pé ó ń bá àwọn ọmọ ìjọ ẹ̀sùn níkọ̀ọ̀kan. Irọ́ tó fẹ́ pamọ́ nìyẹn. Irọ́ tó fẹ́ pamọ́ wa kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ wá sọ fún yín, tẹ́ ẹ bá mọ̀ ṣe ẹ̀dí Àgbàlá Gabriel tó ń tẹ́ ń wò yẹn, ẹni bá forí sọ, ó ti forí sọ kú, ó ti forí sun àrùn. Nítorí pé kí ni? Àwọn ìyá arúgbó ń bẹ lẹ́yìn Àgbàlá Gabriel. Wọ́n ní kí Àgbàlá Gabriel ó kúnlẹ̀ sáàrin àwọn arúgbó, wọ́n súre fún un. Ẹ wá wò, ẹ wo fídíò yẹn. Àánú mi ṣe gbogbo ẹ̀yin tẹ́ dojúkọ Àgbàlá Gabriel pé fẹ́ gbé ṣubú, àánú mi ṣe yín, ó ṣe tọ́lọ́run. Ẹ wo, àjẹ́ ayé ń bẹ lẹ́yìn Àgbàlá Gabriel, àjẹ́ ọ̀run bẹ láyé, wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀, oṣù ayé wà pẹ̀lú ẹ̀, oṣù ọ̀run wà pẹ̀lú ẹ̀. Àwọn arúgbó, àwọn opó, wọ́n ń bẹ pẹ̀lú Àgbàlá Gabriel. Tẹ́ bá mọ̀, ẹ jẹ́ ń já yín sí. Ẹ wo afọwọ́n sọ, tẹ́ bá tẹ́ bọ́m̀bẹ̀ kẹ́pẹ́ mi bastard, ẹ máa tẹ́, ẹ dẹ̀ máa jẹ̀yẹ́ bọ́m̀bẹ̀ ni pẹ̀lú kọ́tẹ́ fẹ́ dánwò yìí. Ẹ wo Àgbàlá Gabriel, ẹ wo òun lélẹ̀ láàrin àwọn arúgbó.
Hallelujah. Ẹ fẹ́ gbàdúrà fún mi, gbàdúrà fún ìyàwó mi, ẹ gbàdúrà fún ìjọ Ọlọ́run.
Ẹni àkọ́ ẹni tó wà ti yá àdúrà kọ nǹkan ó ń gbèsè ọ̀rọ̀ ẹni ní ìlú kan ó yá ẹni àkọ́ yá àdúrà.
Ẹ wo bí Àgbàlá Gabriel ṣe kúnlẹ̀ sáàrin àwọn arúgbó. Ẹ wo bó ṣe kúnlẹ̀ sáàrin àwọn arúgbó. Ah! Ẹni bá forí sọ Àgbàlá Gabriel, ó ti forí sọ kú, ó ti forí sọ àrùn, ó ti forí sọ àdá. Àgbàlá Gabriel ti di àpáta. Àgbàlá Gabriel kò ṣe ń tẹ̀lé gbé ṣubú. Afá Fọlọ́nṣọ́, má ba career ẹ̀ jẹ́. Fọlọ́nṣọ́, má ba career ẹ̀ jẹ́. Ó ti máa manage rẹ̀ bó ṣe ara wà ibi tó mọ́ láyé yẹn, ó ti máa manage rẹ̀ torí pé o fẹ́ trend, o fẹ́ trend, ìwọ náà fẹ́ fi Muyideen cash out. Tó bá ṣe pé Fọlọ́nṣọ́, tó bá jásí pé bóyá o fẹ́ fi Muyideen cash out ni, tẹ́kọ̀ o bá fẹ́ fi cash out ni, why tó sọ wípé tó bá di next week ẹ máa gbé account síta? Why ẹ ṣe sọlé fún? Why tó ṣe sọ wípé ẹ tó bá fẹ́ support kọ́ support yìí pé ẹ títí next week ẹ máa gbé account number síta? Wèrè ni yín ni. Ṣé Muyideen nìkan ni ìyà ń jẹ nígboro ni, àbí kí ni gbogbo nonsense yẹn? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ ni? Ẹ gbọ́, ẹ jẹ́ ń já yín sí kẹ́lẹ́ mọ́. Wọ́n fẹ́ fi Muyideen cash out ni. O kan náà ó lè ní wọ́n fẹ́ fi Muyideen cash out ni, wọ́n fẹ́ fi pa owó ni. Ẹni mùsùlùmí tó bá dẹ̀ dá owó wo, wọ́n ti scam ẹni, wọ́n ti scam ẹ, wọ́n ti scam ẹni, wọ́n ti jẹ́rùn gbàgbé ẹ̀. Wá gbọ́, wá gbọ́, wá gbọ́, wá gbọ́. Ẹ wọ́n ṣe sùúrù jàre, nǹkan tí mo sọ ni. Ẹ wá gbọ́. Ẹ gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àánú Ọlọ́run ní fa wa tìyín lẹ̀. Ìyá wa wọ́n ti pilẹ̀, Ọlọ́run mọ́tò wọn pa bọ́dà wa dáadáa. Àwọn ọ̀sán pé kí n má dákọ̀ àwọn o. Mufti Majesta, wọ́n kọ́kọ́ send 20,000 sákàǹtì ẹ̀ níjẹta, sákàǹtì ẹ̀ nìkan ìbọn náà wọ́n send ẹ̀ sí, àmọ́ send ẹ̀ sí ọdọ́dọ̀ ẹ̀. Wọ́n sì fún mi 100,000 naira lánàá náà pé kó fi ra fóònù. Ọlọ́run ọlá yín náà ò ní parun, ọlá ìjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run àti fún tó bá wù ní kó fi sí so ti yín bá kálukú wa náà la nídìí. Tẹ́ bá ti bọ̀ wọn náà nǹkan, ẹ̀yin lè wò pé nǹkan báyìí ní ọ́fíìsì òun wá òun mọ tó bá kà lóòótọ́ gbèsè ayé ẹ̀, àmọ́ òun náà ti dọ́wọ́ ẹ̀. Ẹnìkan tó sọ pé àwọn kan fowó ẹ̀ gbowó rìsíìtì tó fi tọ́.
Mo ń bọ̀, ilé ìkan mo fẹ́ play ibi tó ti sọ pé káwọn èèyàn support àwọn fẹ́ gbà kákan bá síta yẹn. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ń lélẹ̀.
Ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ là fi sọ̀yà. Ìyá wa yìí ti gbìyànjú, wọ́n sì tún fẹ́ sisi pẹ̀lú bí wọ́n ti ṣàdéhùn. Ọlọ́mọdé àwọn ó parun. Wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí ibi tí wọ́n lọ, àmọ́ ẹ̀jẹ̀ àwa náà kún wọn lọ́wọ́, ẹ̀ má jà dáadáa wọn. Muyideen fúnra ẹ̀, afẹ́ kó ní sọ́ọ̀bù fúnra ẹ̀, kó náà ní freedom, gbogbo tó bá fẹ́ tà kó máa tà fúnra ẹ̀. Nítorí bá rò tó bá rò pé tọ́lọ́mù bá fi san àwọn ọmọ ilé san, tó bá rò pé ìwọ náà bọ́lọ́mù bá fẹ́ gbẹ̀san dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ inú òróró. Bọ́ọ̀ bá rò rẹ̀ mi pé tán bá dá lóko wò ẹ̀, ojú ọ̀padà tì í gbẹ̀yìn ní tí ó ṣẹlẹ̀ sí wọn náà ní ọ́fíìsì ọdún wọn ẹ̀ jasaan wifaqan. Èèyàn èèyàn bí èèyàn kan lọ́lọ́ ẹ ṣe tí yín, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa. Sí kẹ́ ẹ fún ọlọ́tí ọ̀mùtí paraku, kẹ́ ẹ fún lóúnjẹ, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ní ṣàánú wọ kọjá pé oúnjẹ tiẹ̀ kò ní túmọ̀ òní mutí oore tiẹ̀, Ọlọ́run mọ̀nà tí ó gbà gbẹ̀sán tiẹ̀ gbà kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ abiyamọ ni wọ́n. Ntẹ́yìn náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number ẹ gangan látàná ló ti wá bẹ̀rẹ̀ process lọ́ti bá account number ẹ̀gbọ́n ó ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ ntẹ́ bá fẹ́ fún látàná ló ti bẹ̀rẹ̀. Àmọ́ títí next week, insha Allah, account number yẹn ó máa gẹ́gẹ́ bí processing tó ń lọ lọ́wọ́. Ntẹ́ bá fẹ́ fún, account number ń padà drop it. Àmọ́ ibi tọ́rọ̀ dé nísìnyí pé màmá tó bí lọ́mọ ti ṣàdúrà fún un.
Ṣé ń gbọ́? Wọ́n ní account number àwọn máa padà drop ẹ̀ ń pé ẹni tó bá fẹ́ fún lówó ní account number ẹ̀ Ó wà lórí processing, àwọn máa drop ẹ̀. Ṣe ti rí nǹkan? Òun náà fẹ́ fi Muyideen cash out, wọ́n fẹ́ fi Muyideen trend. Account number ìwúlò àbúrò tún sọ pé ẹ tún fẹ́ gbé sórí media again láti máa tọrọ owó fún again. Ah ah, tọrọ owó elékèlò? Ṣóun nìkan ni ya ń jẹ ni? Ṣóun nìkan ni ebi ń pa ni? Wọ́n tẹ̀ pípé tẹ̀ ń ṣe báyìí sí. Ìlara Àgbàlá Gabriel ló ń gbé yín lọ síbi gbogbo kan tẹ̀ ń ṣe yìí o. Ìlara ni o, ìlara ni o. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa ní. Ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́. Wọ́n ní ó wà lórí processing pé àwọn máa gbé account number síta.
Wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí ibi tí wọ́n lọ, àmọ́ ẹ̀jẹ̀ àwa náà kún wọn lọ́wọ́, ẹ̀ má jà dáadáa wọn. Muyideen fúnra ẹ̀, afẹ́ kó ní sọ́ọ̀bù fúnra ẹ̀, kó náà ní freedom, gbogbo tó bá fẹ́ tà kó máa tà fúnra ẹ̀. Nítorí bá rò tó bá rò pé tọ́lọ́run bá fi san àwọn ọmọ ilé san, tó bá rò pé ìwọ náà bọ́lọ́run bá fẹ́ gbẹ̀san dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ inú òróró. Bọ́ọ̀ bá rò rẹ̀ mi pé tán bá dá lókòwò ẹ̀, ojú ọ̀padà tì í gbẹ̀yìn ní tí ó ṣẹlẹ̀ sí wọn náà ní ọ́fíìsì ọdún ẹ̀ jasaan wifaqan. Èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́ ẹ ṣe tí yín, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa. Sí kẹ́ ẹ fún wọn lọ́tí ọ̀mùtí paraku, kẹ́ ẹ fún lóúnjẹ, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ní ṣàánú wọ kọjá pé oúnjẹ tiẹ̀ kò ní túmọ̀ onímutí oore tiẹ̀, Ọlọ́run mọ̀nà tí ó gbà gbẹ̀san tiẹ̀ gbà kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ abiyamọ ni wọ́n. Ntẹ́yìn náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number gangan látàná ló ti wá bẹ̀rẹ̀ process lọ́ti bá account number ẹ̀gbọ́n ó ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ ntẹ́ bá fẹ́ fún.
Ṣé ń gbọ́? Account number láti àná ló ti bẹ̀rẹ̀ processing. Ẹ̀yin ayé, kí ló fẹ́ ṣe yẹn? Kí ló fẹ́ ṣe? Wọ́n ti fẹ́ fi Muyideen tọrọ owó lẹ́lẹ́kejì. Wọ́n tẹ̀lé ṣe orí fún lápò ara yín. Ṣé tọ́dọ̀ ní kẹ́sí gbé account number síta ni? Ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe orí fún ni? Ẹ ṣe ṣe orí fún lápò ara yín. Ewu làpọ̀ tó sọ pé fẹ́ gbé account number síta. Ah, ìwọ tó bá dá owó, ah, Muyideen fẹ́ scam gbogbo yín ni. Kò ṣe mùsùlùmí torí Ọlọ́run. Tá babaláwo bá fún lónìí, Muyideen máa lọ ṣe babaláwo. Ah, Àgbàlá Gabriel tẹ̀lé fẹ́ forí sọ. Ee ee, Àgbàlá Gabriel ṣe forí sọ. Ee, Fọlọ́nṣọ́, àánú mi sí ọ. Ee, o sì má ba yàrá rẹ jẹ́. Fáfọlọ́nṣọ́, ẹ má ba yàrá yín jẹ́. Ẹ má sọ̀rọ̀ yín di ẹni yẹpẹrẹ. Ee, Àgbàlá Gabriel ṣe forí sọ. Àwọn yarúgbó ń bẹ lẹ́yìn ẹ̀, àwọn ọ̀pọ̀ ń bẹ lẹ́yìn ẹ̀. Ha, ìwọ náà wo fídíò yìí ni, wo fídíò yìí, wo fídíò yìí, kọ́kọ́ rárá wò lásán. Hey hey, afa ìyanu mi sì ń ṣe yín. Hey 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 hey, tó èmi ti try tèmi, mo ti pariwo fún ẹ o. Tó bá mi gbogbo tó bá ẹ wo fídíò yìí.
Máa kó yẹn. Hallelujah. Ẹ fẹ́ gbàdúrà fún mi, gbàdúrà fún ìyàwó mi, ẹ gbàdúrà fún ìjọ Ọlọ́run. Alẹ́ ní àkọ́ ẹni tó wà ní àdúrà kan nǹkan ó ń gbèsè ọ̀rọ̀ ẹni ní ìlú ó yá ẹni àkọ́ ilé àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwo ṣètò ra dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run tó pọ̀ nípa àti àgbéra. Mímọ́ mímọ́ olódodo ní òkè kan. Ọlọ́run tó kà wá báwọn tó ń fi ọpẹ́ àti ògo sí orúkọ rẹ̀. Ọlọ́run wa, àpè ó sọ̀kalẹ̀ ní wákàtí àti àkókò lórí àwọn bàbá wa Amúsàn Adémọ́lá. Ní orúkọ Jésù, àrùn ló ṣe. Ọwọ́ agbára rẹ tó fi bá àwọn tìgbà rìn ní orúkọ Jésù, ó bá gbé wọ̀ wọ́n. Wọ́n sì ṣàṣeyọrí lọ́wọ́ rẹ ní orúkọ Jésù, kí wọ́n ṣàṣeyọrí. Ọlọ́run àwọn ọlọ́run àjíǹde ẹ̀mí àwọn wòlíì, Olúwa wọ̀ wọ́n ní agbára tí agbára tí Èṣù àti Ọlọ́run ní àìdá olópa fẹ́fẹ́ ní lọ́ọ̀kàdì ní orúkọ Jésù ti Násárẹ́tì kí wọ́n ká ìjì. Agbára tí jẹ́ agbára tó fi gbẹ́jọ kalẹ̀, Olúwa fi gbèrò títí láé. Ló sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Wọ́n máa jẹ́ Ọlọ́run ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọ̀pọ̀ búrọ́kà àti àkókò ẹ̀kọ́ Olúwa tó Olúwa ló ń gbé nínú àwọn ọ̀run o. Láti nígbà mẹ́ta lórí bàbá wa bí wọ́n fi gbà mú sùn kí Olúwa wọn bá gbọ́ ìwà lọ́kà sí ọ̀sùn gbogbo ọjọ́ yìí láti àti àkókò gbogbo ìgbà iṣẹ́ tó ń jẹ́ ìkọ̀kọ̀ ẹ̀yẹ tó dákẹ́ jẹ́ inú àti àkókò inú àgbà ẹgbẹ́ àgbà ló wà gẹ̀dẹ̀ mùsùn gbogbo ìdànù ẹgbẹ́ àgbẹ̀ náà ìkókó wa mùsùn gbogbo ìdànù ẹgbẹ́ àti ara wọn kọ́ kọ́kọ́ gbogbo ìdànù ẹgbẹ́ ìṣe ìkọ́kọ̀ ìgbẹ́ ẹ̀fọ́ ọba gẹ́gẹ́ omi náà gbowó gbogbo ìdànù.
Ṣáà náà rí báwọn arúgbó ṣe rí báwọn arúgbó ṣe dúró tán, rí báwọn arúgbó ṣe ń ṣàdúrà fún. Àfáàfọlọ́run sọ ee, ó jẹ́ ṣe làákàyè, ó jẹ́ ṣe làákàyè. Má torí trend tó fẹ́ trend bá yára ẹ jẹ́. Má torí owó tẹ fẹ́ rí kó fi da yára ẹ rú, kó fi já ránkà rẹ. Fọlọ́run sọ, àánú mi sì ń sí ọ. Fọlọ́run sọ, àánú mi ń sí ọ. Wọ́n máa sọ wípé kí lórúkọ ẹ̀? Muyideen ni o, Muyideen ni o, ó ṣe kinní kan o, ó ṣe gbá o, ó ṣàwo o. Àwọn èèyàn ya wèrè gan o. Fọlọ́nṣọ́ gbádùn, Fọlọ́nṣọ́ síkì gan o, wàláì tàláì. Ó dẹ̀ máa jẹ́ ká àbámọ̀ bọ̀ níbi tó ń lọ yẹn, ibi tí Muyideen lọ yẹn, ibi tí Fọlọ́nṣọ́ lọ, ó máa jẹ́ ká àbámọ̀ bọ̀ ńbẹ̀, wàláì, no doubt. Muyideen tó yẹ pé àárọ̀ ọjọ́ wedding ni ẹ̀, ó lọ play Bàbá Ìjẹ̀bú. Ìdí nìyẹn tó fi bónú fèsì lọ́jọ́ wedding nìyẹn. Ẹ máa wo ṣẹ́rí ọjọ́ wedding yìí, àwọn ẹnìkan máa sọ, àwọn ẹlòmíà sọ wípé ah, bí wọ́n ti nà láàárọ̀ ọjọ́ yẹn, bí wọ́n ti ṣe kà fún láàárọ̀ ọjọ́ yẹn, kí ní kankan. Ẹ̀yìn èèyàn, ẹ mọ̀ dí tí Muyideen fi fojú wo lọ́jọ́ wedding yẹn ni. Ẹ mọ̀ tó fi fojú ro. Ṣé ń jáṣẹ́ fún yín? Ok, ìdí tó fi fojú wo lọ́jọ́ wedding yẹn lélẹ̀. Muyideen ó lọ kó tó di pé bóyá wedding ní kun ọ̀la, wọ́n ti kówó fún, wọ́n ti kó cash fún, owó tó máa fi rata, tó máa fi sebẹ̀, tó máa fi ṣe everything, wọ́n ti kó fún Muyideen. So kíkówó tó wá ti kó fún Muyideen nìyẹn, ṣe mọ̀ pé Mr. Kẹ́hìndé, àwọn ni wọ́n gbé màálù kalẹ̀. Bí Mr. Kẹ́hìndé ṣe gbé màálù kalẹ̀, ó wá kó àwọn ata nǹkan kan, ṣe mọ̀. And then ẹ mọ̀ pé irú òde bẹ́ẹ̀ yẹn, àti òru ló yẹ kó ti máa dáná, ó yẹ kí wọ́n dáná mọ́júmọ́ ni. So láàárọ̀ ọjọ́ wedding gangan lọ́ọ̀ bá rí Muyideen, owó rice, owó tó fẹ́ ṣe, wọ́n lè ti kó fún. Àárọ̀ wedding gangan, wọn ò rí Muyideen.
Muyideen wá lọ títí tí débi pé Muyideen wá dé ní nǹkan bíi 11 sí 12, nǹkan bíi 11 sí 12 ní Muyideen dé. Dídé tí Muyideen dé, ló bá béèrè owó lọ́wọ́ Muyideen, ní Muyideen bá tẹ́wọ́. Níjọ́ wedding yẹn, lára àwọn tí wọ́n dáná yẹn lọ sáré yá wọn ní ₦100,000 tó fi sáré lọ ra àwọn nǹkan, àwọn ata, tòmátò, kìíní tọ́sẹ̀. Nínú àwọn member lọ sáré yá wọn ní ₦100,000. Muyideen ti lọ fi owó tó yẹ kó fi dáná, ó ti lọ fi bí Bàbá Jẹ̀bú. Bàbá Jẹ̀bú yẹn wá jẹ́. Ìdí nìyẹn tó fi fojú wo lọ́jọ́ wedding nìyẹn. Ìdí nìyẹn tẹ gbogbo ẹ tẹ́ ń sọ wípé bóyá wọ́n force ẹ̀ ọjọ́ wedding nìyẹn, wọ́n force ẹ̀ ní wọ́n ti ṣe kinní kan fún ni, bóyá wọ́n ti nà ní, bóyá wọ́n nà lọ́wọ́ ọjọ́ wedding nìyẹn. Gbogbo yín ti gbẹ̀ṣẹ̀ o, gbogbo yín ti gbẹ̀ṣẹ̀ o, ẹ lọ tọrọ àforíjì o. Muyideen lọ fi owó tó yẹ kó fi dáná lọ fi Bàbá Jẹ̀bú láàárọ̀ wedding ni, wọ́n dẹ̀ jẹ́, wọ́n jẹ lórí burúkú ẹ̀ láì sọ ló fi fojú ro. Ǹjẹ́ pé bóyá kì í ṣe pé bóyá wọ́n ṣe anything fún Muyideen ní ọjọ́ wedding o, wọ́n ṣe anything fún o. Ẹ wo bí wèrè ṣe fojú ro fídíò yẹn gan dànù. Ń bọ̀, ẹ bí wèrè ṣe fojú ro fídíò yẹn dà. Olóṣì ọmọ ní àṣà pé ó lọ sí kí lórúkọ ẹ̀, mọ́ṣáláṣí, ó lọ kírun. Mọ́ṣáláṣí ó lọ lọ. Wàláì tàláì, táwọn babaláwo bá fún Muyideen lówó, wàláì tàláì, ẹ máa bá nídìí babaláwo. Wàláì, confam lẹ́ ń gbọ́ yẹn, kò ṣe tó yọ lọ́hùn. Ẹ wo nǹkan, ẹ wo wèrè bó ṣe fojú ro ọjọ́ wedding yẹn lélẹ̀. Ṣẹ́ni bó ṣe lejú. Owó tó yẹ kó fi dáná ni wèrè lọ fi ta Bàbá Ìjẹ̀bú láàárọ̀ wedding. Owó tó yẹ kó fi dáná, wọ́n wá ń retí Muyideen látàárọ̀ làwọn tó fẹ́ dáná ti wà around. Ìyàwó àti ìyàwó àtàwọn èèyàn wọ́n wá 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 láàárọ̀ wedding yẹn, wọ́n rí Muyideen dá. Everybody dààmú lọ́jọ́ yẹn pé, ah, Muyideen dá, Muyideen dá, níbo ló wà? Àwọn èèyàn wá káàkiri wá káàkiri. Nígbà tí àfa Muyideen máa dé, bí a ṣéèkì ní kìdẹ̀ máa pè ní àbáfa Sheikh Muyideen, Sheikh Muyideen Bàbá Jẹ̀bú, alẹ́ Bàbá Jẹ̀bú wíyà. Muyideen bí òǹgò ló máa jẹ́ àfáfọ́ ọlọ́run ṣọ́nsìn, òun ló máa ṣe. Ẹ̀yẹ̀yàn tẹ bá ti rí Muyideen tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí nsìn, ẹ má jẹ́ kó jọ yín lójú. Tí Muyideen bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí, ẹ má jẹ́ kó jọ yín lójú o, ẹ má jẹ́ kó jọ yín lójú o. Àwọn wèrè tó fà má bẹ́ẹ̀ yẹn, wọn ò gbádùn. Àwọn kan síkò kó tó sọ pé síkìlà tó tún wá fà má bẹ́ẹ̀. Ẹ wọ mọ àlẹ́ mọ́ Muyideen, ẹ wo wèrè, ó lọ play Bàbá Jẹ̀bú láàárọ̀ wedding, wèrè wà fọjú rọ. Àṣé wọ́n jẹ́ ni wèrè, wọ́n jẹ́ wèrè. Bàbá Jẹ̀bú jẹ́ owó tẹ́lẹ̀ kọ́ fi dáná. Àwọn èèyàn wọ́n wá káàkiri láàárọ̀ wedding, wọ́n wá káàkiri, wọ́n rí. Nǹkan bí 11 sí 12 ni Muyideen dé. Gbàtọ́ máa béèrè owó lọ́wọ́ ẹ̀ báyìí, àṣé wèrè ti lọ fowó tọ́ Bàbá Jẹ̀bú. So ìkọ́ra yẹn ló wà lójú Muyideen lọ́jọ́ wedding tó fi ń kanra. Gbogbo ẹ̀ tẹ́ sọ wípé àwọn force ẹ̀ ṣe wedding yẹn ni, ẹ lọ tọrọ àforíjì o. Ẹ̀yin tẹ́ sọ wípé bóyá wọ́n nà láàárọ̀ wedding ni, ẹ lọ tọrọ àforíjì o. Bẹ́ẹ̀ sì tọrọ àforíjì, wàhálà tí yín nìyẹn o. Ó kù yín pẹ̀lú Ọlọ́run o. Èèyàn gbọ́ nǹkan tí èèyàn bá mọ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣẹnu belebelebele lé lórí o. Ó yẹ ká máa ṣèwádìí gbogbo nǹkan ká tó máa sọ o. So gbogbo ẹ̀yin, gbogbo àwa mùsùlùmí tàrí àfáà Muyideen ní mọ́ṣáláṣí, àfáà Muyideen ò ṣe ẹ̀sìn torí Ọlọ́run, torí owó ni o. Wàláì, ẹ sọ fún wọn wípé gbogbo tó promise Muyideen yẹn, kọ́ má fún láàrin 3 months, kọ́kọ́kọ́kọ́ fi wò ó bóyá ó fẹ́ ṣẹ̀sìn àbí kò ṣẹ̀sìn. Kọ́ má fún ní owó fún 3 months. Wàláì tàláì, tí Muyideen ò bá jápa, kẹpẹ̀ mi bastard. Wo jẹ́ sọ fún ẹ, bókè yìí, ká ní pé ẹnìkan sìn, ẹnìkan mú ike yìí gẹ́gẹ́ bí Ọlọ́run, wọ́n wá ń sìn, wọ́n forí balẹ̀ fún ike yìí. Ẹ tẹ́ni yẹn bá wá pé Muyideen tó fún ní 100,000, wàláì, Muyideen máa wá sí Muyideen ní abẹ́ nìyẹn máa sin ike yẹn. Wàláì, kò sí ẹ̀sìn tí Muyideen ò lè ṣe nítorí owó.
Wọ́n máa ń gbé àwọn afáfọ́ Ọlọ́run wọ́n ń gbé wọn mọ́ra, wọ́n sọ pé kinní kan. Ẹ jẹ́ ń play, ẹ wá wo fídíò afáfọ́ Ọlọ́run. Afáfọ́ Ọlọ́run tí wọ́n ń defend ẹ̀. Afáfọ́ Ọlọ́run, àánú mi sì ń ṣe yín. Ẹ má gbé account number òṣì kọ́kọ́ jáde. Ẹ ràn lọ́wọ́ lápò ara yín. Tẹ́ ẹ bá lágbára láti ràn lọ́wọ́ lápò ara yín, ẹ filẹ̀. Ẹ má gbé account number orí bú, account ẹ fẹ́ gbé jáde yẹn, ẹ má try ẹ, ẹ má try ẹ. Muyideen ní kọ́kọ́ níyà ń jẹ ní gbogbo country. Don't try it. Ẹ fẹ́ trend, ẹ fẹ́ fi trend, ẹ dẹ̀ fẹ́ fi cash out. Ṣé nǹkan rẹ nìyẹn? Afáfọ́nàṣọ, àánú mi ṣe yín. Ó jẹ́ má tẹ̀rẹ̀, ó jẹ́ má jára nǹkan rẹ̀. Wo wàá kọ́ ba wàá ba reputation jẹ́ lásán lásán. Muyideen ó ń fò káàkiri ni, owó ló ń wá káàkiri. Muyideen ó máa ta ẹ́. Àánú mi sí ọ, Muyideen máa ta ẹ́. Wúlẹ̀ tó pín ya pé fún ẹ. Ṣé bó gọ ni Fọlọ́nṣọ́? Ṣé bó gọ ni? Wo wàá àgọ yẹn á tiẹ̀ síbi tí ẹ kó tiẹ̀ dé, á tiẹ̀ débi tí ẹ kó tiẹ̀ dé. Ẹ yẹn yàn, ẹ wá máa wá fọ, ẹ wá gbọ́ nǹkan táfà Fọlọ́nṣọ́ sọ, ẹ wá gbọ́ o. Kí tó continue, ẹ má gbàgbé, ẹ tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí. Ṣó yé yín? Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó lè máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm. Kò síbi tẹ́ẹ̀tì ọ̀dọ̀ Yàyà Gàmbàrí lè máa ti rí. Ẹlẹ́mi máa sọ pé kò sí cure fún BP. Rárá o, cure wà confirm. Ìdí tèmi náà dẹ̀ fi ní lọ́wọ́ ọ̀la pé èmi jogún àgbo ńlé ni ohun tí àwọn bàbá wa yá àtijọ́ ń lò. Ó ní bí àwọn bàbá wa ṣe ń treat ẹ̀jẹ̀ ríru yẹn, BP, kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bó ṣe ń treat ìtọ̀ ṣúgà ìyẹn, diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni mo jogún. Kẹ́lẹ̀ confirm pé mo jogún ẹ̀, kì í ṣe eré mo ṣe máa ń fi ìwé yìí hàn yìí. Ẹni tó fẹ́ ṣàbòsí nìkan, tó fẹ́ ṣe kíta nìkan lásán pé ìwé wo, ìwé tẹ̀ ń wò yìí, ẹ lè rí ìwé ẹ̀ mọ́ láyé ǹsìn, ẹ lè rí ìwé ẹ̀ mọ́. Àwọn ọmọ tó bí 1998, 1999, àbá àrùwé yìí láyé. Ẹ ṣe wo education from A to Z, àgbọ̀lókun rẹ̀ ṣàṣà ní àgbo tó wà níbẹ̀ tó ní bá. Bẹ́ẹ̀ ni oníbàbá wa ṣe ń treat ẹ̀jẹ̀ ríru, oníbàbá ṣe ń treat BP yẹn, diabetes èkó nípa òyìnbó dé, gbogbo ẹ̀ pátá ló kún bí àti ṣe fáwọn èèyàn tí ò níye tí wọ́n lò lọ́dẹ̀ tó pẹ́ fọlọ́run. Wọn náà tètè kàn sí Yàyà Gàmbàrí tó bá need. Message mi lórí WhatsApp. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke o. 09138403276, only on WhatsApp. Tó bá pè direct kò ní lórí WhatsApp àti kẹ́ẹ̀tì Yàyà Gàmbàrí o. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke, ó dẹ̀ máa ń result sí diabetes náà. Tó bá pẹ́ jù, ó máa ń result sí egbò àdá jiná, ó dẹ̀ máa fa kú òjijì. Ọlọ́run jẹ́ ká kú kú òjijì. Ọmọ ìyá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí o, tètè kàn sí Yàyà Gàmbàrí, kò tẹ ọ́ dà fún tiẹ̀. Wọ́n tí kò ọmọkùnrin náà bá kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin rí tó ń sá fún ẹ, wọ́n tó wà ní 40, 45 years, nǹkan ọmọkùnrin dẹ́gẹ́ bí nǹkan ọmọdún 5. Táwọn obìnrin bá rí, wọ́n máa sá fún ẹ náà. Ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ, gbọ́dọ̀ tó fẹ́ settle down. Ọmọ ìyá mi, tètè súwé, tètè kó tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó confirm, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí wa ti rí o. Ọlá pé mi dẹ̀ jogún àgbo ńlẹ̀ mo ṣe ní lọ́wọ́. Yes, àgbo nǹkan ọmọkùnrin tá à ń sọ yìí, ẹ kò ní any side effect o, torí pé 100% natural herb ni. Àfi kíni, àfi chemical mix ẹ̀. So tó bá ti lò, tó bá ti tóbi dé level tó fẹ́, o ò ní lò mọ́, o ò ní lò mọ́. Permanent tẹ̀ ni. Yes, permanent ni. A tún restore sex drive ẹ̀ tí wàá tún máa sex in normal way. Yes, so tètè kàn sí Yàyà Gàmbàrí lórí 09138403276, 09138403276. Ìwọ obìnrin tó ń bẹ Ọlọ́run fọ́mọ, bíyá diabetes ló ń dẹ̀ láàmú, mo ní diabetes, bóyá fibroid ló ń dẹ̀ láàmú tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, àbí infection kan ló ń dẹ̀ láàmú tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo ń bẹ lọ́dọ̀ Yàyà Gàmbàrí o. Wàláì, kí fibroid yẹn kó ti yọ bí oṣù 9, wàláì, tó bá lọ àgbo Yàyà Gàmbàrí, wà bíbí ọmọ. Kí fibroid yẹn pé 80, tó bá lọ àgbo Yàyà Gàmbàrí, wàláì tàlà yóò clear rẹ̀ sórí jẹ́ ń jẹ́ sí. Tó bá lọ ṣe operation fibroid, á túwù padà, ṣùgbọ́n tó bá lọ àgbo Yàyà Gàmbàrí, kò túwù mọ́ láyé. Yes, obìnrin míì ti lọ sọ́dọ̀ àwọn àfáà, wọn ti gba, wọn lọ sọ́dọ̀ pásítọ̀, wọn ti gba lórí pé kò rọ́mọ bí. Àwọn nǹkan gbogbo ẹ̀dẹ̀ kọ́ láyé, àwọn nǹkan máa wà lára ẹ̀yin obìnrin gbà mí tó ń jẹ́ kóyún dúró. Ẹ̀dá wà ń bẹ̀, ìyẹn sperm leakage, yeast infection, sọmúròrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Anyone tó bá wá ṣe yín bẹ́ẹ̀, kàn sí Ìyá Gàmbàrí. Ṣó ti rí? No doubting. Ìyá Gàmbàrí jogún àgbọ̀nlé ni. So ó yá, ẹ jẹ́ ká wo fídíò. Ẹ bá gbọ́ nǹkan tí Fọlọ́runṣọ́ ń sọ o, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ.
Jẹ̀dí tí ó wà òkè ntòkù ni, torí pé tó bá ní jẹ̀dí nínú nǹkan tó tún lè lò ó ní pé kó lọ wá.
Mo ń bọ̀.
Akmala lana dina wa atama alayhi. Obìnrin tí ń jiyàn jọ ọbẹ̀ ṣe rí tó bẹ́ẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin ọmọ kéwù ti sí mà wá, ẹ mà gbóná ju ti ijó bí á di kálífẹ̀ ní táṣe pé láti kó fi gbà sílámù ni. Mò ń padà bọ̀ wá, yín wàá pe Muyideen nìkan wọlé. Ṣé kí n cut off ni àbí ká padà tó bẹ̀rẹ̀ fresh? Ṣé mo lè cut ẹ̀ báyìí àbí? Ṣé mo lè kọ́ ẹ fún mi mọ̀ràn o, kò yé mi sí ni o. Ṣé kí n cut ẹ̀ kí n padà wá bẹ̀rẹ̀ padà? In the next 10 minutes a máa kírun tán, máa padà pèrè, yín wàá pe Muyideen gangan wọlé. Kí ni mọ̀ràn tẹ́ mú wa? Kí n cut ẹ̀ báyìí àbí kí n end ẹ̀ báyìí? Ok, ẹ jẹ́ kí n mà, ṣé kí n end ẹ̀ báyìí, kí lè yìí lọ báyìí, ká padà wá tún bẹ̀rẹ̀, kí n padà wá ìta, kí n padà wá pé Muyideen gangan wọlé? Torí pé bàbá Kọ́lá Olóòtú ni wọ́n ti báyìí, wọ́n ti fi Muyideen sí custody dépò pé wọ́n monitor rẹ̀. Ah, bàbá Kọ́lá Olóòtú tọ̀, wọ́n ní kí n kọ́ tì àná Ọlọ́run ní fi bẹ̀rẹ̀ in the next 10 minutes.
Wọ́n parọ́, ẹ̀yin lẹ camp Muyideen lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo èèyàn, anything tí Muyideen bá ṣe, tẹ́ bá rí tó bá ṣe, kò ṣẹ̀yìn àwọn àfáà yìí, kò ṣẹ̀yìn Fọlọ́runṣọ́ o. Anything tẹ́ bá rí tí Muyideen bá ṣe, kò ṣẹ̀yìn Fọlọ́runṣọ́. Àwọn ni wọ́n camp ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni wọ́n lò lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni wọ́n fẹ́ fi cash out, wọ́n fẹ́ fi máa trendy, kọ́dẹ̀ máa fi cash out. Afá Fọlọ́runṣọ́, ẹ jẹ́ máa trendy tó máa bá ti ń jẹ́. Ẹ jẹ́ máa trendy tó máa bá ti ń jẹ́. Mò ń bọ̀, mo fẹ́ jẹ́ ká gbọ́ ibi tí tó ti pè wọlé yẹn. Mo fẹ́ ká gbọ́ bẹ̀ yẹn. Mo fẹ́ ká gbọ́ bẹ̀ yẹn ètò kọ́ ti program yìí. Mo fẹ́ ká gbọ́ bẹ̀, ibi tó ti pè Muyideen wọlé yẹn, mo fẹ́ ká gbọ́. A dẹ̀ máa gbọ́, a máa gbọ́, but mo ń bọ̀. Ẹ jẹ́ òun ó wà lórí live báyìí. Mo fẹ́ kó kọ́ ti kó kó lórí live, pàtó kó lórí live, so a máa play ibi tó ti pè Muyideen wọlé. Kẹ́ wá wo bí Muyideen ṣe sọ gbogbo wọn di dìdìrìn. Muyideen ń fi ọ̀rọ̀ ẹnu, ó fi ń tu gbogbo wọn jẹ. Ṣé gbogbo wọn náà, ṣé wọn mọ̀ pé Muyideen ẹnu ẹ dùn ni? Ṣé wọn mọ̀ pé ẹnu ẹ dùn ni? Ẹni tẹ́ ìgbọ́n mọ̀ pé ẹnu ẹ dùn bí nǹkan mi, ẹ wá jẹ́ kó máa. Muyideen fẹ́ scam yín ni. Muyideen fẹ́ scam yín ni. Fọlọ́nṣọ́ ẹ kọ́ nílàákàyè lórí ni. Ẹ̀yin fẹ́ scam ẹ̀, òun náà fẹ́ scam yín. Ó ti mọ̀ pé ẹ fẹ́ lòun, òun náà wá fẹ́ lò yín, ẹ̀jọ̀ wá fẹ́ lora yín. Scammer, scammer meet scammer, trending meet trending meet trending. Wá jọ àwọn méjì wá jọra wọn, ló wá yé yín lóde. Muyideen wọn fẹnu ẹnu dúdùn tún yín jẹ. Tí Muyideen bá fi lè fi ẹnu dúdùn sọ̀rọ̀ báyìí, ẹ wàá fẹ́ fọ́ lérí kúrò bàbá. Ẹnu ẹ dùn bí, ẹnu ẹ dùn bí, ẹnu ẹ dùn bí. But àánú mi ṣe àwọn tí àánú mi ṣe Fọlọ́nṣọ́, àánú mi ṣe Fọlọ́nṣọ́, wàláì, àánú mi ṣe Fọlọ́nṣọ́. So gbogbo ẹ̀yin tẹ́ ti rí tẹ, gbogbo ẹ̀yin tẹ́ rí fídíò yìí, ṣe rí, èmi ní nǹkan kan o, èmi ní nǹkan kan o. Èmi ò ń gbè lẹ́yìn alábòsí o. Problem ni, problem kan tí mo ní nìyẹn o. Ṣé mo pé bí Muyideen ṣe di mùsùlùmí yẹn, ó yẹ kí inú mi máa dùn ní wípé, ah yes, Muyideen ti di ara wa. Ìdí tí inú mi ò fi lè dùn ní pé mo mọ Muyideen, mo ti mọ̀ dáadáa. Lórí TikTok lánàá, bàbá kan wọ́n pè wọlé lórí TikTok lánàá. Bàbá yẹn, wọ́n ló ṣojú àwọn báyìí tí Muyideen ti tó fi gbá bàbá àgbàlagbà kan létí. Wọ́n ló ṣojú àwọn báyìí. Yes, ìgbọ́n tó bá ti follow mi lórí TikTok, tètè lọ follow mi. Tí bá ti ṣe tán sí, a fẹ́ pín owó. Kí dọ̀tí wọ program mi lánàá. So Èèyàn bí èèyàn márùn-ún àbí ni mo rí fún lówó lánàá. So ó sì kú àwọn èèyàn márùn-ún tàṣẹ fẹ́ fún lówó, but owó káàdì ni o, just ₦2,000, owó káàdì ni o, just 2K, owó káàdì ni. Ẹ kò máa manage ẹ. Kí dọ̀tà lágbe wọ́n wá sórí program mi lánàá, so àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n fún wa lówó yẹn. So Yàyà Gàmbàrí ò kéré nínú ayé o, èmi kan ti lọ fà ó, gbàgbé ẹ̀. Yàyà Gàmbàrí no be small pikin o. Tí bá ń sọ̀rọ̀, àwọn wò pé ṣé Ádámù sọ wípé iná kẹ̀bí abìlà akílẹ̀ máa ṣùgàrọ̀. Tó bá rí mi tí n bá ń dá sọ̀rọ̀, má máa sọ wípé ọmọ kékeré ni mí, má máa sọ bẹ́ẹ̀ mọ́. Small engine, big engine ni mí. Ìwọ náà wo bí tí kí dọ̀tí tó ti wọlé sórí program mi, kò lè mọ̀ pé yes, Yàyà Gàmbàrí ò máa kéré. Má fojú di mi o, má wò pé Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí à, kí ló fẹ́ sọ, kí ló fẹ́ ṣe? Tí n bá sọ̀rọ̀, mọ̀ pé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ authentic ni mò ń sọ. Wò ó, kí dọ̀tí ti wọlé lánàá lélẹ̀ lórí TikTok mi, gbogbo ayé ló máa gbọ́ pé kí dọ̀tí wọlé lánàá.
Kídọ̀tí wá lórí live mi lẹ́yìn, ọ̀gbẹ́ni, mo ti lọ fà ó. Kídọ̀tí, ẹ fún wa lówó.
Kídọ̀tí wá lórí live mi lẹ́yìn, ọ̀gbẹ́ni, mo ti lọ fà ó. Kídọ̀tí, ẹ fún wa lówó.
Any amount.
Ah, yóò dábẹ́ fún
Àwọn pé èyí jù bẹ́ẹ̀ lọ. Kídọ̀tí àwọn wà.
Any amount. Àwọn pé èyí jù bẹ́ẹ̀ lọ. Kídọ̀tí àwọn wà.
Ṣàṣà ṣe àkáǹtì bí ẹ̀mí. Nǹkan tí bá ní èyí sẹ̀ ń jẹ síbẹ̀.
Ok.
Ẹ ṣe àkáǹtì bí ẹ̀mí.
Ṣé kí sẹ́dẹ̀
Wàlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀.
Ok.
Ẹsẹ̀kẹsẹ̀ tí mo dẹ̀ send account number sí wọn, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ send owó.
Ẹ ṣe àkáǹtì bí ẹ̀mí.
Ẹsẹ̀kẹsẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ tí mo send account number sí wọn ní kí lọ ti send owó. Yes, àdẹ̀ fáwọn èèyàn ní 2,000 lánàá, so ó sì kú àwọn èèyàn díẹ̀ tàṣẹ fẹ́ fún lónìí. So tó bá ti follow mi lórí TikTok, tètè lọ follow mi lórí Yàyà Gàmbàrí 01, Yàyà Gàmbàrí 001, òun ni kí ni mi lórí TikTok. So àdèmà tún sọ̀rọ̀ nípa Muyideen láìpẹ́ yìí lórí TikTok, so tètè lọ follow mi. Ìwọ tó bá fẹ́ jàǹfààní lórí TikTok, tó fẹ́ dá sọ̀rọ̀, follow Yàyà Gàmbàrí lórí TikTok. Follow mi lórí TikTok. Ìyá mú bọ̀ o. Mo fẹ́ ká gbọ́ bí tí Muyideen ti pè wọlé sórí prógámù Fọlọ́runṣọ́ yìí ni o. Ibi tó ti pé Muyideen wọlé, mo fẹ́ ká gbọ́. Mo ń bọ̀, ẹ jẹ́ n wá wá. Ẹ má.
Alẹ́ lẹ́wà ọlọ́njà nínú oṣù wọn. Èyí tí mo bẹ́ lọ́n fún yín àtàwọn tí wọ́n jọ yín ni kọ́lọ́n jẹ́ kí Ìsìláàmù tó lálàáfíà, agbẹnusọ ní Ìsìláàmù tó Ìsìláàmù kásámù oníyọ́ náà ni.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ìgbélé àdúrà lèmi wà láti jọ́ tí èmi ti ṣera rógbò ní.
Ibi tó ti pè wọlé lélẹ̀, mo ń bọ̀ o. Ẹ wá wo irọ́, ẹ wá wo bí Muyideen ṣe mú àwọn dìdìrìn lọ́dẹ̀. Muyideen ó fẹnu dúdùn fi ba títí wọn jẹ́. Ah, Fọlọ́nṣọ́ wàhálà mi mọ̀ pé àfà Fọlọ́nṣọ́ gọ̀ gan o. Tó bá sọ fún pé àfà Fọlọ́nṣọ́ gọ̀ dé level yẹn, máa jiyàn. Wàhálà mi mọ̀ pé àfà Fọlọ́nṣọ́ gọ̀ débi pé
Àgbàlá Gabriel o.
Ma ètò ma wá gbọ́.
Bọ̀bọ̀ ìfẹ́ scam wọn. Ẹ Fọlọ́nṣọ́ so ẹ gọ̀ dé level yìí, mi mọ̀ pé ẹ gọ̀ dé level yìí o. Wàhálà tàláì, mi mọ̀ pé ẹ gọ̀ gan o. Ó yá, ẹ wá gbọ́ o, ẹ gbọ́ o. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni wípé máa gbọ́, máa gbọ́.
Tó dá gbàdúrà tó. Ẹ ń gbọ́ mi báwọn. Ṣé ẹ jẹ́ ká káàdì ẹ̀kọ́ yín pé iṣẹ́ tọ́lọ̀ obìnrin àwọn ń ṣe àní.
Ẹ̀yin agbọ́dọ̀ wá kílẹ̀ àwọn kankan. Farabalẹ̀, jẹ́ ń béèrè kíní kan, jẹ́ ń béèrè kíní kan, jẹ́ ń béèrè kankan. Ìgbà wọn sọ fún ọ pé tó bá fi kírun ní oṣù 6, tó mutí, tó ta tẹ́tẹ́, pé ọ̀ lọ Mọ́kà.
Èmi àtẹnì kẹ́kọ̀ọ́ ọjọ́ sọ̀rọ̀. Kò sẹ́nibọ̀dì tó lè mi ò drop nọ́mbà phone number mi síta fún anybody. Ṣé ẹ gbọ́dọ̀?
Ah, mo gbọ́.
Aláàjì.
Náà.
Drop phone number mi fún anybody. Débi débi wípé ẹni èmi àtẹ anybody ó jọ sọ̀rọ̀.
Bàbá kọ́lọ́.
Kò sí bẹ́ẹ̀ ni àtẹ anybody ṣe máa ṣe fẹ́ contact ara wa. Kò sí bá a ṣe fẹ́ jọ sọ̀rọ̀. Because I don't release my phone number to anybody.
Bàbá kọ́lọ́ lóòtú wá ní, bàbá kọ́lọ́ lóòtú wá ní, bàbá kọ́lọ́ lóòtú wá ní, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí ọ wà ní Àkàtà àwọn èèyàn kan tí wọ́n ń sọ dépò pé wọ́n ní kẹ̀jẹ́ pé bóyá wọn kẹ̀jẹ́ pọ̀ wà láti mọ́lẹ̀ o, àmọ́ wọn ò ní freedom dépò pé wọ́n sà ń sọ lọ́jú lẹ́sẹ̀ débi pé àkàtà àwọn kan lọ wà. Ṣé ẹnìkan ń sọ ọ bọ́ sí wà yìí?
Ṣe rí níbi tẹ́lẹ̀ wà, mi ò ní gbàgbọ́ pé ẹnìkan kan ń sọ yìí. Ṣé ẹ gbọ́, Aláàjì?
Náà.
Because ṣe rí ẹni tí ò bá ṣe nǹkan ìtùfù kò ní kí ẹsẹ̀ kúlẹ̀. Gẹ́gẹ́ lọ̀rọ̀ mi lásìkò tí mo wà yìí. Mi ò ṣe nǹkan fúnra débi pé màá mọ kí ẹsẹ̀ kúlẹ̀ pé àbáwọn kan ń sọ mi, àbáwọn kan wà nìkan tí wọ́n fara pamọ́ tí wọ́n rí ṣe. No, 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 rárá rárá sà. Tuntun tó jẹ bẹ́ẹ̀.
Ààbò Ọlọ́run tó péye àtàwọn àti ẹ, Ọlọ́run má ṣà dáàbò ẹ̀bò wá.
Amina yàlla, amina yàlla.
Bàbá Kọ́lá Olóòtú ni wọ́n ń pass information wípé ìyá yẹn ńgbà tí alájà yẹn ní kọ́ wá, alájà yẹn wá ní àwọn fún ọ ní oṣù 6 tó o bá fi mutí, tó o sì tó o bá fi mutí, tó o sì tó o ta tẹ́tẹ́, tó o sì kankan ná.
Aláàjì.
Náà.
Aláàjì.
Náà.
Ṣé rí ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ, ṣe gbọ́ sà?
Náà.
Account is too low for this call.
Káàdì mi tán sá.
Dial *303# to borrow airtime from MTN or dial 904.
Jẹ́ ń pè ọ́ padà.
Ẹ̀yàn, ẹ wá pàdé mi lórí TikTok, ẹ pàdé mi lórí TikTok, ká máa bá yòókù lọ lórí TikTok. Ṣẹ gbọ́? Ẹ wá pàdé mi, àwọn tèmi ti dúró tán, àwọn tèmi ti ń pè mí lórí TikTok. Ẹ̀hẹ̀, so ẹ pàdé mi lórí TikTok nísìn. Ẹ pàdé.